Ẹ kú ìrọ̀lẹ́ o. Àkójọpọ̀ ìròyìn wa tòní ló ń dé sí etí ìgbọ́ yín láti ìyẹ̀wù ìgbóhùnsáfẹ́fẹ́ sí ìkànnì 99 pẹ̀lú ìyànmọ́sí tó gbé owó kan pọ̀n ìlú Òkè Ò la fi ìdí kalẹ̀ sí ní ìjọba ìbílẹ̀ Kájọlà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Rédíò tó ń ṣe ìgbélárugẹ fún ìdókòwò. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lóníròyìn yín. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Wọ́n ti fi mínísítà fún ọ̀rọ̀ ìgbanisíṣẹ́ àti ọ̀rọ̀ òṣìṣẹ́ nígbà kan rí Ngige sí ọgbà ẹ̀wọ̀n ní Kùjé lórí ìpàsípààyọ owó tó ṣe nígbà tó wà lórí ipò. Ẹ̀bù ìfọpo Dangote mú àdínkù bá owó epo bẹtiró 79 náírà ní jálá epo kan báyìí. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Mínísítà tẹ́lẹ̀ rí fún ọ̀rọ̀ òṣìṣẹ́ Chris Ngige ni wọ́n ti fi ojú rẹ̀ ba ilé-ẹjọ́ lónìí yìí ní ìlú Àbújá lórí ìpàsípààyọ owó tí iye rẹ̀ tó bílíọ̀nù 2 ó tún lé ọwọ́ 2 náírà gẹ́gẹ́ bí ẹ̀sùn tí àwọn àjọ amúnimádàá EFCC tí wọ́n kà sí lẹ́sẹ̀. Adájọ́ Mariam Hasan ló pa á láṣẹ wípé kí wọ́n lọ fi Ngige sínú ọgbà àtúnirọ tó wà ní Kùjé, ó sì sún ìgbẹ́jọ́ náà sí ọjọ́ 14 oṣù kejìlá. Ngige ló bẹ̀bẹ̀ wípé òun kò jẹ̀bi àwọn ẹ̀sùn oníga mẹ́jọ tí wọ́n fi kan òun lórí ìpàsípààyọ owó tí ajere ìwà àbàjẹ́ náà tó sí mọ́ ọ lórí nígbà tó wà ní orí ipò láàrin ọdún 2023 sí 2025. Ẹ̀bù ìfọpo Dangote ni ó ti mú àdínkù bá iye tí àwọn ará ìlú yóò máa ra epo bẹtiró. Náírà 28 ó lé ní 80 ló wà tẹ́lẹ̀, ní báyìí 89 náírà ni àwọn ènìyàn ìlú yóò máa ra epo náà báyìí. 49 náírà ní àdínkù tó dé bá owó epo náà. Mímú àdínkù bá epo náà ni kò ṣẹ̀yìn láti ṣe àmì ayẹyẹ 20 ọdún tí ẹ̀bù ìfọpo Dangote náà bẹ̀rẹ̀. Tí ẹ bá gbàgbé, alága ẹ̀bù ìfọpo Dangote Aliko Dangote ló ti jẹ́jẹ́ wípé òun yóò jẹ́ kí epo rọjú fún àwọn òǹtajà ní tìbútòrò orílẹ̀-èdè yìí àti láti fún wọn ní àǹfààní láti máa ra epo pẹ̀lú ìrọ̀rùn. Ìṣẹ̀lẹ̀ yìí ló ṣẹlẹ̀ lẹ́yìn ìpàdé tí ó ṣe pẹ̀lú ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ní owó epo ọ̀hún ló sì bẹ̀rẹ̀ sí ní já wálẹ̀. Gómìnà Ṣèyí Mákindé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ó ti ṣe ní àlàyé pé ìjọba òun yóò ṣe ìgbélárugẹ fún èyí yòówù ẹgbẹ́ òṣèlú tó bá faramọ́. Níbi ètò fífúnni ní àmì ẹ̀yẹ tó wáyé ní ìlú Ìbàdàn ní gómìnà ti sọ ọ̀rọ̀ yìí lónìí. Gómìnà Ṣèyí Mákindé ṣe ní àlàyé pé ìjọba òun gbé ìpín dọ́gbandọ́gba lọ́wọ́ tí òun kò sì ní yan akọ tàbí abo nípọ̀sìn, tí òun yóò sì jẹ́ kí ohun gbogbo kó máa lọ bó ṣe lọ pẹ̀lú bí òun ṣe ń ṣe ìkúnlọ́wọ́ fún àwọn ẹgbẹ̀lẹ́gbẹ̀ àwọn òṣìṣẹ́ ìjọba. Nínú ọ̀rọ̀ olórí àwọn òṣìṣẹ́, arábìnrin Olúbùnmi Òní, ó ṣe ní àlàyé wípé ètò náà ju ti àṣà lásán lọ, ṣùgbọ́n èyí tó ní ṣe pẹ̀lú láti bu iyì, ọlá àti ẹ̀yẹ fún àwọn òṣìṣẹ́ ìjọba tó perégedé fi gbọ̀rọ̀ jẹ̀ka tí wọ́n ṣe dáadáa lẹ́nu iṣẹ́ ìjọba, èyí tí púpọ̀ àwọn òṣìṣẹ́ ìjọba tí wọ́n sì jẹ́rìí gbè. Lára àwọn òṣìṣẹ́ ìjọba tó gba àmì ẹ̀yẹ láti rí àwọn òṣìṣẹ́ ìjọba tí iye wọn tó 42 òṣìṣẹ́ ìjọba, àwọn òṣìṣẹ́ elétò ààbò tó ń darí ọkọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn òṣìṣẹ́ ìjọba míì pẹ̀lú àwọn iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn náà wọ́n gba àmì ẹ̀yẹ. Àkójọpọ̀ ìròyìn wa tòní ló ń dé sí etí ìgbọ́ yín láti yẹ̀wò ìgbóhùnsáfẹ́fẹ́ sí ìkànnì 99 pẹ̀lú ìyànmọ́sí tó gbé owó kan pọ̀n ìlú Òkè Ò la fi ìdí kalẹ̀ sí ní ìjọba ìbílẹ̀ Kájọlà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Rédíò tó ń ṣe ìgbélárugẹ fún ìdókòwò. Lẹ́yìn ìdánudúró díẹ̀ ráńpẹ́, ìròyìn náà yóò tẹ̀síwájú. Lágbo àwọn amúlùúdùn. Gbajúgbajà olórin fújì ọmọ ìlú Ìbàdàn Táyé Àkàndé Adébísí tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Táyé Currency ló ti ṣe ìfilọ́lẹ̀ iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ tuntun. Eléyìí náà ni ó jẹ́ kó darapọ̀ mọ́ àwọn tó ní iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ tuntun náà ló tún jẹ́ kí Táyé Currency kó yà sí ibòmíràn yàtọ̀ sí iṣẹ́ orin tó yàn láàyò. Iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ tuntun yìí ni ó tún jẹ́ kí iléeṣẹ́ rédíò ní ìlú Ìbàdàn kó tún lè kàn sí i. Ìròyìn ilẹ̀ òkèèrè. Àwọn aláṣẹ orílẹ̀-èdè Australia ni wọ́n ti gbé ìgbésẹ̀ láti dí ojú òpó kan tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Reddit lẹ́yìn ọjọ́ díẹ̀ tí wọ́n ṣe àfilọ́lẹ̀ ojú òpó náà nítorí àwọn ọmọ tí ọjọ́ orí wọn kò tíì pé ọdún 18. Èyí kò ṣẹ̀yìn òfin tó jáde ní ilẹ̀ náà. Ẹ rántí wípé orílẹ̀-èdè Australia ni yóò jẹ́ orílẹ̀-èdè àkọ́kọ́ tí yóò dẹ́kun kí àwọn ọmọ kéékèèké kí wọ́n máa lo ojú òpó TikTok, YouTube àti Instagram. Iléeṣẹ́ ojú òpó ayélujára tí kò bá fi ọwọ́ síbi tí ọwọ́ gbé, ìtalójì rẹ̀ ni yóò jẹ́ mílíọ̀nù 33 ọgbọ̀n dọ́là, èyí tí àwọn ojú òpó ayélujára tí ọ̀rọ̀ náà kàn tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe àríwísí wípé ṣe bí ojú òpó ìtàkùrọ̀sọ lásán ni. Ìròyìn eré ìdárayá. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester United wọ́n ti ṣe ní àlàyé wípé àwọn kò ní kí ọwọ́ bọ ìwé àdéhùn pẹ̀lú ògbóǹtarìgì ọmọ agbábọ́ọ̀lù Real Madrid Sergio Ramos nínú oṣù kínní. Gẹ́gẹ́ bí ó ṣe wí, wọ́n wo Red Devil ṣe pẹ̀lú nǹkan ìyanu tí wọ́n fẹ́ ṣe fún Ramos pẹ̀lú bí ògbóǹtarìgì tí dátọ́ lẹ́nu ìgbín tó jẹ́ ọmọ tí de ọwọ́ ẹ̀yìn mú. Ramos ló fi ẹgbẹ́ agbábọ́ọ̀lù Mexico kalẹ̀ ní ìbẹ̀rẹ̀ oṣù yìí pẹ̀lú bí ó ṣe ti wà ní òmìnira báyìí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ṣe wà lóde, ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester United kò nífẹ̀ẹ́ láti kọwọ́ bọ ìwé àdéhùn pẹ̀lú ọmọ ọdún 39. Àmọ́ ṣá o, ìrètí wà wípé Manchester United yóò kí ọwọ́ bọ ìwé àdéhùn pẹ̀lú àwọn ọmọ agbábọ́ọ̀lù tuntun nínú oṣù kínní. Kí n tó máa lọ, ó tọ́ yẹ kẹ́ ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Wọ́n ti fi mínísítà fún ọ̀rọ̀ ìgbanisíṣẹ́ àti ọ̀rọ̀ òṣìṣẹ́ nígbà kan rí Ngige sí ọgbà ẹ̀wọ̀n Kùjé lórí ìpàsípààyọ owó tó ṣe nígbà tó wà ní orí ipò. Bẹ́ẹ̀ ni mo jẹ́ kó di mímọ̀ fún yín wípé ẹbu ìfọpo Dangote mú àdínkù bá owó epo 89 náírà ní jálá epo kan báyìí. Èyí lópin àkójọpọ̀ ìròyìn wa tòní tó ti dé sí etí ìgbọ̀nyín láti yẹ̀wò ìgbóhùnsáfẹ́fẹ́ sí ìkànnì 99 pẹ̀lú ìyànmọ́sí tó gbé owó pọ̀npọ̀n ìlú Òkè ò la fi ìdí kalẹ̀ sí ní ìjọba ìbílẹ̀ Kájọlà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, rédíò tó ń ṣe ìgbélárugẹ fún ìdókòòwò. Fún àlàyé sí i, ẹ lè wò wá lójú òpó ayélujára, ẹ tẹ SIP 89.1 FM. Bẹ́ẹ̀ ni a wà lórí Facebook, ẹ tẹ SIP FM Òkè-Ihò. A sì wà lórí Radio Garden, ẹ tẹ SIP 89.1 FM. Gloria Ògúnbọ̀dé ló sa ìròyìn náà jọ lédè Gẹ̀ẹ́sì, Olùsọjí Ajíbádé ló tọ́jú tọ́mú fún ìròyìn ọ̀hún. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ ló ti ń ròyìn. Ẹ kú ìkàlẹ̀ o, a sì kú pọ̀pọ̀ ṣìnṣìn òpin ọ̀sẹ̀. Ẹ ṣeun púpọ̀ tí ẹ̀ ń gbọ́ wa.